Ṣèyí Mákindé aláyé ni o.
The governor is a mere man, and mere man is quite different.
Aláyé lè yàtọ̀ síra wọn. Ṣùgbọ́n aláyé láláyé jẹ́.
The mere man is mere man,
Aláyé bẹ̀rẹ̀ sí tún tó àlá.
And he began to make the dream.
Ìrántí wá.
And the vision has came.
Wo ohun tó ṣẹlẹ̀ lórí 41.
Look at Chapter 41.
Ká tó gbàdúrà orí 41. Genesis orí 41.
Genesis 41,
Wọ́n wọ ẹsẹ̀ 37.
37.
Ẹsẹ̀ 37, 37. Òun náà sì dára ní ojú Fáráò àti ní ojú gbogbo àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀.
And the thing was good in the hands of Pharaoh and the eyes of all his servants.
Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé, ó a lè rí ẹnìkan bí irú èyí, ọkùnrin tí ó ní ẹ̀mí Ọlọ́run bẹ́ẹ̀ nínú rẹ̀?
And Pharaoh said unto his servant, "Can we find such a one that is this, a man in whom the Spirit of God is?"
Fáráò sì wí fún Joseph, sí ẹni tí ó ṣe amòye tàbí ọlọ́gbọ́n bí ìwọ?
And Pharaoh said unto Joseph, "For as much as God has had you on this, there is none too discreet and wise as thou.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
You are going to be my prime minister.
O tún rí bó ṣe ń. Orúkọ Jésù.
You and your children and husband is your turn."
Kì í jù báyẹn lọ.
It's not, it's just like that.
Later náà ẹ̀gbọ́n rẹ̀ wá lọ.
And later the other ones now came.
Ìgbà yẹn fẹ́ pa wọ́n.
When the famine wanted to kill them, the hunger wants to kill them.
Tẹ́bi fẹ́ pa wọ́n. Wọn ò kú dá Joseph mọ̀ mọ́.
And they can't identify Joseph again.
But wọ́n sá lọ.
And they just went.
Wọ́n lọ o.
They went there.
Ìgbà tán débẹ̀, Joseph mọ̀ta rẹ̀.
When they got there, Joseph identified his enemies.
Ọ̀tá ò kì í dá ẹ̀ ń bá ti rógolo wọn ì dá mọ̀ o.
Enemies will never identify the person that can use his glory.
Wọn á ní ṣe Rúbẹ́nì rè?
This is Reuben.
Ó ní lè sá.
Is this this one?
Máa tí wọ́n ń jẹ gbèsè ń jọ
That one that run into debt.
Ẹ̀kẹ́ rẹ̀ mọ̀ yọ díẹ̀díẹ̀.
And you're so chubby now.
Ó mọ̀ di tí wọn ò fi ní dọ́ ọmọ.
You know the why they can never identify you.
Wàá sanra nù fọkànbalẹ̀ nítorí kò tí rógolo.
You are going to be robust.
Àwọn ọ̀tá rẹ̀ ó ti gbẹ.
Your enemies must have dried up.
Face ẹ wọn ò ní mọ̀ mọ́.
They will not recognize you again.
Wọn ò ní mọ̀.
They will not.
Joseph wá ní ẹ ti kan jọ̀gbọ̀n lẹ́nu.
Joseph now said, "You are now in problem today."
Àbúrò ẹ̀ lọ́kọ́ béèrè.
And he called, asked after his little one and the father.
Àti bàbá ẹ̀. Ó wá ní da gbogbo yín dúró bí.
And I'm going to make you wait.
Ẹ lọ bá má àbúrò mi wá.
Go and take my brother come.
Àbúrò mi àti bàbá mi, ẹ lọ bá mú wá.
My father and my little one.
And then ògo kan bẹ́nu lé yín.
There is a glory in your family.
Ìwọ la rán o.
You are the one that have been sent.
Verse 22, jẹ́ ká kà láti ẹsẹ̀ 22, ẹsẹ̀ 42. Orí 42, ẹsẹ̀ 22, orí 42.
42, 22.
Wọ́n tó sẹ́, Rúbẹ́nì sì dá wọn lóhùn wípé, èmi kò wí fún yín pé ẹ má ṣe ṣẹ̀ sí ọmọdé náà? Ẹ kò sì fẹ́ gbọ́. Sì wò ó, nísinsìnyí ó ń béèrè ẹ̀jẹ̀ rẹ̀.
And Reuben answered unto them, saying, I spake not.
Joseph ò fẹ́ bá wọn jà o.
He don't want to fight with them.
Kò níjà tí ó bá wọn jà.
He don't want to fight with them.
Wọ́n sì mọ̀ pé Joseph
And they know that it is Joseph.
ó gbọ́ èdè wọn.
And he now understood them.
Ah, bọ́mọ ọdún 9 bá kò ní yóò gbèdé.
9 years old child will understand the language.
Ẹnìkan ti láti Amẹ́ríkà. Ó lọ́mọ ọdún 9 ló ti kú. Ó dẹ̀ gbọ́ Yorùbá, yóò gbèdé.
He's going to understand their language.
Nítorí agbẹ́dẹ̀gbẹ́yọ̀ ni a fi ń bá sọ̀rọ̀.
Because being interpreted,
Ó sì yẹra kúrò ní ọ̀dọ̀ wọn.
And he turned himself about,
Ó sunkún.
He wept.
Ẹkún kí ló sun?
What kind of weeping is this?
Ẹkún ayọ̀.
It's the weeping of joy.
Àsálà mi ó pàpà ṣẹ mọ́ ìdílé Ẹ forí balẹ̀ fún mi.
My dream will eventually come true. You are going to bow down for me.
Ẹkún ayọ̀ sún pé ah, àwọn ẹ̀gbọ́n mi lélẹ́yìí tán sọ mí nù láti ẹjọ́ yìí.
Weeping of joy that these are my brethren that led me to lust from all these days.
Ọ̀dọ́ rẹ̀ náà ìkà kò yọ ọmọ ṣèkà o.
Wicked ones. They don't want to do evil.
Ó mọ̀ bóyá ẹni tó ń ṣe ń kà ní ó ṣe ọ́ lóore.
But maybe that person will do you good.
Ó kù lẹ́gbẹ̀ẹ́ wọn.
And he leave them apart.
Ó lọ sunkún.
He went to go and And he came back again and was communicating with them.
Ó sì tún padà tọ̀ wọ́n wá. Ó sì ṣe, ó sì ń bá wọn sọ̀rọ̀. Ta ló béèrè mẹ́ẹ̀?
What did he ask?
Ó sì mú Símónì nínú wọn. Ó sì dé ní ojú wọn.
And he called with Simon and bound down before their eyes.
Wo tó bá wọn tó ṣẹlẹ̀ ń bí.
Look at what happened here.
Ọ̀rọ̀ Joseph ti já sáyọ̀.
And it has turned to goodness.
Ṣé o fẹ́ kọ́rọ̀ ẹ já sáyọ̀ láàárọ̀?
You want your life to turn to goodness.
Oṣù títí lọ.
This month has gone.
Oṣù kẹjọ yìí.
And this eighth month we are going.
Ó mọ gbádùn káàkiri ayé.
You are going to be enjoying
Ìgbádùn tó gbádùn rí.
the enjoyment that you never occur is going to start this month.
Oṣù ni ó bẹ̀rẹ̀. Aláàánú tí ò bọ́ pàdé rí.
The merciful one that you never meet before.
Oṣù ni ó bẹ̀rẹ̀.
And it's going to start this month.
Kí ló yí ayé Jákọ́bù? Kí ló mú ayé Joseph fi yí padà sí gbogbo ọmọ ìyá àtọmọ abẹ?
What made Jacob's life to be exceptional?
Joseph ń bá láàánú pàdé.
Joseph met the benefactor.
Tó bá jà tó borí.
If you fight and overcome, and merciful one will arise for you.
Aláàánú dé fún ọ. Lánàá, mo wá sórí rédíò.
Yesterday, he went on rare.
Mo kàn pinnu ní pé kí n ṣètọrẹ àánú.
He just determined to do this.
Tí n bá fẹ́ máa ṣe ní gbogbo ọ̀sọ̀ọ̀sẹ̀, mo lè ṣe.
If he can want to do it every week, you can do it.
Ṣùgbọ́n a máa ń ní problem ní.
We have problem.
Ọmọ problem àwọn ní.
You know the problem we have.
Alápèfẹ́ kú ni.
They will just call, call, call and call.
Mo bá ṣe pariwo mẹ́ pé ẹ mọ̀ pé kẹ́ ẹ mọ̀ tọrọ owó o.
Don't beg for money.
Nọ́mbà ilé ò sì fún yẹn o.
This number is not for begging.
Ah! Àwọn èèyàn mi ò sùn mọ́jú.
They not sleep.
Èmi kọ́ mò ń gbé ọkàn waste time ara ẹ̀.
Just wasting your time.
Èmi kọ́ mò ń gbére. Àwọn tó ti mọ nọ́mbà mi ti pẹ́.
Those that knew his number for quite a long time.
Bẹ́ẹ̀ náà ń tẹ̀sí account number.
Just testing account number.
Mo ní ẹ̀ sì wà ń bẹ̀.
Just there.
And then tá a bá fẹ́ kó lójú kan.
If you want to go out of one way, you are going to be out.
A kú o. Gbójú ń pọn mi nínú Ìbàdàn.
When you have been afflicted,
Àwọn rédíò kan wà tán tí ń ṣe àǹfùyàn lówó.
There are some radio stations that are being given alms.
Èmi ò ṣeré o.
He don't do that because he knew that
Torí mo mọ̀ pé kò sí ní téèyàn fún mi tí ò ní tán.
nothing that man will give you that will not finish is only the riches of God.
Àfọlọ́ Ọlọ́run. Ẹni tó fún mi gan ò tó.
The person that who give him is not complete.
Bóòlù sọ afẹ́ tónú ayé Ẹni tó lè tónú ayé wa ni Jésù.
I don't want to complete with me. The person that will sufficient for us is Jesus.
Joseph dìde lórí ń bí o.
Joseph happens to be a leader here now.
Àwọn aláyẹn ti wá sí musẹ̀.
And the dream has come to pass.
Alátẹ náà wá sí musẹ̀.
And your dream will come to pass.
Tọ́mọ rẹ wá sí musẹ̀.
Your children will come to pass.
Tálánú rẹ wá sí musẹ̀.
Your benefactor will come to pass.
Dìde ká gbàdúrà.
Rise and let us pray.
Sọ pé mo fẹ́ jà.
I want to battle now.
Ó sọ̀rọ̀.
You are not saying.
Ta ló fẹ́ bá jà?
Who do you want to battle with?
Àwọn ọ̀tá ògo.
The enemies of glory.
Àwọn ọ̀tá ìṣerere.
Enemies of success.
Àwọn abínú ògo.
Those that are fighting against your glory.
Àwọn afògojì àfi ògo ṣòfò.
Those that are wasting your glory.
Wọ́n sì ń bọ̀ lọ́dọ̀ rẹ̀.
And they are still coming with you.
Àwọn tó tì mí mọ́lé
Those that imprison him
nígbà tí mò ń jẹ gbèsè.
when he was in debt.
Wọ́n á ti débi tán kó tó mọ̀ pé mi ni.
They will not know that it's him when they come here.
Tán bá débi. Ìkan wá lá nígbà ìyẹn wá lá ló wá láàsì nígbà náà.
And that person came the last one.
Mo ti ń jíṣẹ́ fún un.
He has been seen giving him messages.
Ó wá ń wò mí báyìí.
Just looking at him like this.
Ó ń wò ó sàn ń wò.
Just staring at him.
Ẹ̀kan náà kan ní.
Suddenly, just say, "Are you the one that put in cell in those days?"
Sẹ́yìn ni mo tì mọ́lé ń jò ní. Mo lé mi ni.
He said yes.
Inú ẹ̀ wá bàjẹ́.
He now felt troubled.
Mo ní wọ́n kọ́ ló fìyà jẹ mí.
You are the one, not the one that troubled me.
Ogun ilé wa ni.
It is the problems of the family.
Àwọn kan ti wá bí.
Some people came here among those that put him in cell.
Nínú àwọn tí wọ́n tì mọ́lé. Bàbá Gànkú ló gbé ń lọ.
He went to Baba Kanku straight.
Níbi ọ̀sẹ̀ ayẹ.
That upstairs, that was place like a prison, just like this tiles there.
Ibẹ̀ dàbí ààfin ni. Irú tiles ló wà ńbẹ̀. Ibẹ̀ lọ bí ó fẹ́ tó ṣọ́ọ̀ṣì.
It's just like this church.
Àwọn ọ̀daràn náà máa ń gbé lọ bẹ̀.
Hardened criminal they put there.
Torí 140 ló ṣe gbé lọ bẹ̀.
Because of 140,000, he now came, he came because and begged money here.
Ó ti wá bí tí ó ti tọrọ owó tí mo ti fún lówó. Wọ́n pọ̀ bẹ́ẹ̀.
Many of those.
Èkó kan tí mo lọ ń gbà kan.
The Lagos he went, and those that owe debt, when he came back, the in-law now saw someone.
Mo wá àwọn tí mo jẹ́ ń gbèsè lọ. Ìgbà tí mo wá padà dé. Àná mi wá bá mi rẹ́ nìkan. Wọ́n wá pè mí pé wọ́n ti bá mi rí o.
He now called him. They've seen that person.
Mo wá send owó, mo tún fowó mówó yẹn.
He sent the money and added the money.
Wọ́n ní tán bá rí pépà ńlẹ̀.
If they see paper on the ground, they are going to call it money.
Wọ́n ó pè lówó. Jẹ́ kí n sọ nǹkan kan fún ọ.
Let me tell you one thing.
Èmi mọ̀ ń jẹ wọ́n lówó.
He's the one being owed them.
Ọ̀ kì í ṣèfẹ́ nù mí.
It's not his will.
Ogun ni.
It is a problem.
Ìgbè mi dìde.
When he was elevated, they just found one thing.
Àwa wọn tì. Ọ̀tá.
Enemies.
Ìyà gbọ́dọ̀ jẹ láàárọ̀ yìí.
And he must be in trouble this morning.
A lọ Èkó.
They went to Lagos.
A ti sáko l'Ékòó láìmọye ọdún.
And many, they left Lagos, yes.
Ó ti lé 10 years ká tó padà.
10 years before, because they don't use the glory.
Because àrógolo. Àdúgbò àná mi mo dẹ̀ ti ṣẹ̀sìn kan yìí.
And he was in shame in that place.
Ibẹ̀ mo ti ṣẹ̀sìn kan yìí. And then adébẹ̀.
They got there.
Ìkan wà tí wọ́n ń fi wá ṣe yẹ̀yẹ́.
And one has been making jest of them.
Ẹni ẹ súnmọ́ ìyá ìyàwó mi.
And just close to the mother-in-law.
Church kan náà jọ ń lọ.
They are attending the same church.
A ní
He said, And go and wait.
ẹni tó kún ń jà lọ́mọ yìí lọ fẹ́.
The person is afflicting problem.
Manage ogun tí ọmọ rẹ̀ ń là kọjá ń lé ọkọ.
Manage the problem your child is facing in matrimonial home.
Kì í ṣe gbogbo ẹ̀ la máa ń dá sí.
It's not everything you interfere.
Wàá fi sùúrù bá wọn sọ̀rọ̀ náà ni.
You are going to speak them.
Ó wá pè ìyá ìyàwó mi.
He now called the mother-in-law.
Ẹni tó kún ń jà lọ́mọ yín fẹ́.
The person is battling
Ọmọ ìlú òkè, èdè ìlú òkè, wẹ̀ wà ìlú òkè.
is from the ancient town.
Èmi ọmọ ìlú òkè rèé o. Èdè ìlú òkè.
And from the ancient, everything ancient.
Ìwẹ̀ ìlú òkè. Àwọn ọmọ pa ti dìde.
They don't know they have been elevated.
Wàhálà tá a mọ́ ní rèé.
The problems we have, some people among
Àwọn kan nù yín. Ọdún tó ti dìde náà ń lọ ọ̀dọ̀ àwọn àdúgbò àwọn ọ̀tá wọn.
they are still going to their enemy.
Wọ́n á mú ọ wálẹ̀.
They will still bring you down.
A ti fẹsẹ̀ múlẹ̀, àwa ti dìde.
They have been stand on the feet.
A kàn yọjú bẹ́ẹ̀ ni.
Just go there.
Ìyá yẹn wá kí wa.
And the mother now greeted.
Ó dẹ̀ mọ̀ mí.
You know him.
Owó tuntun.
New currency.
Ìwọ náà máa ná.
You will be spending it.
Kò sí lọ́mí báyìí o.
He's not here right now.
N tí mò ń sọ ni pé ìgbà mo fẹ́ travel, mo ti pe báǹkì mi.
What I'm saying is that when he wanted to travel, he called a bank official.
Ẹ fún mi lówó tọ́wọ́ èèkàn.
Give me untouched.
Àwọn ò fún ọ tán bá rí i pé customer dáadáa ni ọ.
They are going to give you, say you are a nice customer.
Ẹni tí ò lówó lákàntì wọn ẹ̀ fún o.
The person they don't have money in the account, they don't give.
Wọn ẹ̀ fún o.
They don't give such.
Wọ́n ti kó tuntun.
New money.
Mo dilé Èkó ni.
I went to Lagos with it.
Wọ́n náà ṣàkọ.
You are going to.
Ó ṣàkọ ìgbà ló ṣàkọ ayọ̀ lórúkọ Jésù.
Amen.
Mo ti wọ bẹ̀ báyìí.
As he got there,
Bọ́n ṣe wá ń kí mi ni mò ń fọ́n bẹ́ẹ̀lì.
just giving them bail.
Ẹ bá gba ń tẹ́ máa jẹ o.
Come and take what you can eat.
Ẹ kúkú ti sọ pé èèyàn burúkú ni mí.
You say that I'm a wicked person.
Ẹ lógun ẹ lógun ìlú wa nígbà mi jà.
Say it's the problem of my ancient town.
Ogun ìlú dẹ̀ tán iná ẹ̀ wá jẹ́ ń bẹ̀.
You come and have it.
Kíákíá náà pọ̀rọ̀ dà.
And they began to increase the number.
Àwọn ọmọ bí ó ṣe ríre o.
They don't know that it is how it's going to be.
Ọ̀tá rẹ̀ ò lè mọ o.
Your enemies will never know.
Ó bọ̀ sí kọ̀rọ̀ ọ̀bẹ̀ kanjọ́ kan.
You are going to get to a secret place.
Bí Joseph ṣe lọ sunkún ayọ̀.
And Joseph wept.
Ah, àṣé àlá mi lè ṣẹ.
My dream will eventually come to pass.
Àṣé ìran mi lè ṣẹ.
My dream will eventually come to pass.
Àṣé gbogbo àwọn tó ń gbógun tì mí lè tẹríba.
Those that they are going to surmount like this.
Ẹ gbàdúrà.
You are going to pray.
Mo fẹ́ jà.
I want to battle.
Mo fẹ́ bẹ́sù jà.
I want to fight with the enemy.
Mo fẹ́ bọ́ta ògo jà.
I want to fight with enemies of I want to fight with my You say, Lord, I have come.
Mo fẹ́ bá àwọn tí ò jẹ́ ń ṣe jà. Ó ní Olúwa o. Mo ti dé. Gbogbo ẹni tó ń dí ayọ̀ mi lọ́wọ́.
Those that are obstructing my joy,
Tó ń dí àlàáfíà mi lọ́wọ́.
that are obstructing my peace of mind, that are obstructing my glory.
Tó ń dí ògo mi lọ́wọ́. Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ àdúrà. Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Lord, tear them apart.
Gbogbo ẹni tó ń dí ayọ̀ mi lọ́wọ́.
Those that are afflicting mine,
Gbogbo ẹni tó ń dí ògo mi lọ́wọ́.
those that are obstructing my glory.
Ẹ fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear them apart.
Ògo ọmọ rẹ.
The glory of your children, the glory of you, the glory of your And those are obstructing your joy.
Ògo ọkọ rẹ, ògo rẹ. Ayọ̀ àti ìdùnnú rẹ, àwọn kan ló ń di lọ́wọ́. Wọ́n dí Joseph lọ́wọ́.
They obstructing
Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear them apart.
Wọ́n wà nítòsí ni, wọ́n wà ń kọ̀rọ̀ ni.
We are in Don't let them go.
Olúwa má jẹ́ ó lọ. Ẹ̀yin ọkùnrin sẹ́yìn ní gbàdúrà.
Hey, women, men.
Ẹ̀yin lọ lórí ilé.
You are the father's house.
Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Oh Lord, tear them apart.
Gbogbo ẹni tó ń dí ayọ̀ mi lọ́wọ́.
Those that are blocking my joy.
Gbogbo ẹni tó ń dí ògo mi lọ́wọ́.
Those that are blocking my glory.
Olúwa fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear them apart.
Fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear them apart.
Fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear them apart.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba gbogbo ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi.
You want to take our glory.
Ẹ fà àwọn ọ̀tá mi ya pẹ́rẹpẹ̀rẹ.
Tear my enemies apart.
Ọ̀tá ọmọ mi.
The enemies of my children.
Ọ̀tá aya mi.
The enemies of my wife.
Ọ̀tá ọkọ rẹ, ọ̀tá ògo rẹ.
The enemies of your glory.
Olúwa fà wọ́n ya.
Tear them Apart.
Bọ́tà mi sí o.
Tear my enemies apart.
Ọ̀tá tó ti bọ́ mi o.
The enemy.
Olúwa bọ́ sí o.
Oh Lord, tear them apart.
Bọ́ sí o.
Strip them naked.
Ọ̀tá tó ti bọ́ mọ̀ mi o.
Strip them naked.
Ọ̀yá bọ́ wọn sí o.
Tear them apart.
Lórúkọ Jésù Olúwa wá.
In Jesus' name, Amen. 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 In Jesus.
Àdúrà yín ò tẹ́ lọ́rùn.
I'm not so comfortable with your prayer.
Mo fẹ́ kó gbà sí i.
I want you to pray more.
Sọ fọlọ́run.
Tell God.
Gbogbo ẹni tó fi mí pamọ́ tògótògó.
Those that have been hiding me and my glory.
Ẹ fi kú lé wọn sá.
Use the death to pursue them.
Kí n lè rógò mi lò.
For me to use my glory.
Kí ni kọ́lá òfin ṣe? Fi kú lé wọn padà lẹ́yìn mi.
Let them die with death.
Gbogbo ẹni tó dè mí mọ́lẹ̀ tògótògó.
Those that are tying me down.
Gbogbo ẹni tó fi mí pamọ́ tògótògó.
Those that have been hiding me.
Aya ẹ fi kú lé wọn sáré.
Pursue them with death.
Kí n lè rógò mi lò àdúrà. Ẹ̀yin obìnrin abiyamọ ẹ gbàdúrà.
Men pray, mothers pray.
Ẹ̀yin ọkùnrin ẹ gbàdúrà.
Men pray.
Ẹ fi kú àìtọ́jọ́ lé wọn sáré.
Give them untimely death.
Mo fẹ́ rógò mi lò.
I want to use my glory.
Ta ló sọ pé kéèkàn ẹ́?
Who say it's not your turn?
Ta ló sọ pé òlórógo ló rọ́ nípa?
Say you can never use your glory.
Ẹ gbàdúrà.
Pray.
Ibi ẹ lé ọdẹ náà ló ti rógo ẹ lò.
They are going to use your
Ibi ẹlẹ́mìdé tó gẹ́ o.
It is enough.
Mo fẹ́ rógo mi lò.
I want to use my glory.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Our Lord. Amen. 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 In Jesus.
Ẹ lajú yín.
Open your eyes.
Sọ pé ẹ̀yin ọ̀tá mi.
Say, my enemies,
Mo fẹ́ fún yín lóúnjẹ.
I want to give you food.
Mi wàá fẹ́ kó o fún ọ léèrún o.
I don't want to give them mere food.
Irú tí Dáfídì fún ọ̀tá rẹ̀ jẹ.
The one that David give his enemy.
Má fún ọ léèrún.
Don't give them crumbles.
Toró máa pọ̀.
Because it's going to be abundant.
Wàá kọ́ sọ pé ta ni ta ló wà mẹ́ẹ̀?
Who is there?
Ẹ bá ń gbá àpò ráìsì kan fún un.
Give them a bag of rice.
Ṣé ìrún nìyẹn?
Is that a crumbles?
Gbogbo oṣù tí bá fi jẹ ráìsì ni ó ti mọ kábàámọ̀.
He is going to regret in as much as he's written the rice.
A ní mo lé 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 mú.
I pursue him, aha.
A ní ah ó ti lọ.
Say, she has gone.
Gbogbo ẹ̀yin ọ̀tá mi.
My enemies, all my enemies.
Ẹ̀yin ọ̀tá ọmọ mi.
The enemies of my children.
Ẹ̀yin ọ̀tá aya àtọkọ.
The enemies of husband, wife.
Àsìkò ti tó báyìí.
It's high time now.
Mo fẹ́ fún yín lóúnjẹ jẹ.
I want to give you
Àdúrà. Ẹ má sọ̀rọ̀.
Talk and pray.
Ẹ wọlé mi wá jẹun.
You are going to come and eat.
Màá gbóúnjẹ fún ìtajẹ.
I'm going to give you food outside.
Ó fún lápò ráìsì.
You are going to give them a bag of rice.
Ẹ̀yin ọ̀tá mi o.
My enemy.
Ẹ wá jẹun o.
Come and eat.
Ìwọ ti yó already.
And you are Call them to come and eat.
Mo pè wọ́n pé kó wá jẹun. Ọ̀tá lé bàbá, ọ̀tá lé ìyá.
Enemies of the father and the father.
Ẹ pàpà wo oúnjẹ lọ́dọ̀ mi ni.
You are going to come and beg for food.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Ògo rẹ ó sọ̀rọ̀.
Your glory will speak.
Látòní ògo rẹ ó sọ̀rọ̀.
As from today, your glory will speak.
Wà á rógolo.
You are going to use your
Ẹ̀yin obìnrin àtọkùnrin ẹ bá láàánú pàdé.
You are going to meet your benefactor.
Ẹ̀yin ọ̀dọ́ yẹn ṣe rere.
You too will be successful.
Ẹ lanu ẹ gbàdúrà o.
Open your mouth and pray.
Ẹ̀yin ọ̀tá mi o.
My enemies.
Oúnjẹ ti wà lẹ̀.
There is food on the table.
Èmi máa bọ́ at the last.
I'm going to feed you.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name. Our Lord. Amen. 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 In Jesus.
Gbé báìbù ẹ̀.
Take your Bible.
Ká gbàdúrà kan sí ká tó máa.
We should pray this point of prayer.
Má jókòó, kàn gbé Bible.
Don't sit. Just take your Bible.
Genesis 42.
Genesis chapter 42.
Wẹsẹ̀ kẹfà. Kẹ́nìkan bá kà tó bá mọ Bíbélì ká.
Verse 6. Someone should read it.
Ẹsẹ̀ kẹfà. Ah, ó tí débẹ̀. Joseph sì ní baálẹ̀ ilẹ̀ náà.
Governor over the land.
Ìwọ náà ló jẹ́ baálẹ̀ àdúgbò yìí.
You are going to be the governor of your.
Èmi ò sọ baálẹ̀ tán fi ń jẹ́ n'Ìbàdàn bí o.
I'm not saying the.
Èmi ò sọ pa mọ́gàjí o.
I'm not saying the mọ́gàjí.
Wọ́n ń sọ nípa ẹjọ́ pé gbogbo nǹkan wọ́n fẹ́ ṣe ládùúgbò wọn ó dé bẹ́ẹ̀.
Whatever you want to do in your community, you will be there.
Ẹ kẹ́ ẹ tó ṣe, ẹ ti sọ fún
Have you tell him or her?
Madam lágbájá?
Have you said to this?
Ẹ ti sọ fún Daddy lágbájá?
Have you said this to Daddy Lagbaja?
Kẹ́ ẹ tó gbégbèsè, kọ́kọ́ lọ bẹ̀ o.
Before you take any step, go there.
Ibẹ̀ láti rówó gidi gbà o.
This is where we are going to have a good money.
Ìwọ àtọmọ rẹ lọ́kàn lórúkọ Jésù.
Come.
Joseph ní baálẹ̀ ilẹ̀ náà.
He was the governor of the land.
Òun sì ń tà á fún gbogbo àwọn ènìyàn ilẹ̀ náà.
And sold it to all the people of the land.
Àwọn arákùnrin Joseph sì wá.
And Joseph's brethren came
Wọ́n sì tẹrí wọn bá fún un.
and bowed them before him.
Wọ́n dojú bolẹ̀.
Face the floor.
Bó lè yóò ṣe ní bú ẹkún kọ̀rọ̀.
How will you not weep?
Ẹ gbàdúrà pé Olúwa jẹ́ kí ìyanu tí mo ń fani lọ́sókè ó bá lé mi.
Let miracle that elevate someone should descend upon me.
Àwọn olóore tó yẹ kán fà mí lọ́sókè jọ rí mi.
The merciful one, let them see me.
Ìyanu tí mo ń gbé ní dìde.
Miracle that elevate.
Ọyẹ ẹjọ́ fà mí lọ́sókè, àdúrà. Àlá rere ẹjọ́ náà ń ṣẹ.
And his dream came to manifestation.
Wọ́n tẹríba fún un.
They bowed before him.
Wọ́n forí balẹ̀.
They bowed before him.
Nítorí tó fẹ́ gbà wọn Joseph lọ́wọ́ à.
Because he their right.
Ìyàn dẹ̀ fẹ́ pa wọ́n nílùú náà.
Army wanted to kill them in the land.
Ẹ gbàdúrà.
Pray.
Olúwa fà mí lórí lókè.
Oh, uplift me.
Ẹ gbé mi dìde o.
Arise. Let me arise.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God.
Lórúkọ Jésù.
In Jesus' name.
Olúwa wá.
Our Lord. Amen. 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 In Jesus.
A tún gbàdúrà kan sí.
We are going to pray.
Ó dàbí kẹ́ ẹ má lọ mọ́.
It seems as if you should not go.
Bọ̀tẹ́ ẹ lọ, ẹ lọ sí eré.
But you are go and succeed.
Wẹ́sẹ̀ kẹjọ.
Verse 8.
Joseph sì mọ àwọn arákùnrin rẹ̀, ṣùgbọ́n àwọn kò mọ̀ ọ́n.
And Joseph knew his brethren, but did not knew them.
Kí ni Joseph rántí?
What did he remember?
Joseph rántí àlá lẹ́sẹ̀ kẹsàn-án.
Joseph remembered his dream,
Àlá wọn ni tí ó ti lá sí wọn.
which he dreamed of them,
Ó sì wí fún àwọn pé, àmì ni ẹ̀yin.
and said unto them that, Ye are spies,
Láti rí ìhòòhò ilẹ̀ yìí ni ẹ̀yin ṣe wá.
to see the nakedness of this land. That is why you come.
Ó ti dá wọn mọ̀.
He identified them.
Ó wá rántí àlá.
He now remembered the dream.
Ó wá ń bá wọn ṣàwàdà.
He now joke with them.
Ṣe ẹ wá wà sí wa ni?
He come and know our secret.
Ẹ wá wá sí wa ni. Padà tó ń dà ọmọ náà wí.
And they answered,
Wẹ́sẹ̀ kẹwàá.
Verse 10.
Wọ́n sì wí fún un pé bẹ́ẹ̀ kọ́.
And they said unto him, Not.
Ṣé wọn àpapọ̀ pẹ̀lú olúwa wọn?
They have called him their Lord.
Ọ̀tá rẹ̀ ó tẹríba.
Your enemies will bow before you.
Ọ̀rẹ́ rẹ gan yóò pàpà tẹríba fún ọ.
Your friend will bow for you.
Wọ́n ní olúwa mi.
Say, my Lord.
Ṣùgbọ́n láti róúnjẹ ni àwa ìránṣẹ́ rẹ ṣe wá. Wọ́n ti di ìránṣẹ́.
But to buy food,
Ọ̀tá rẹ ó di ìránṣẹ́ rẹ.
Your enemies will become your servants.
Ta ló bí wọn lè rẹ ẹjọ́ yàtọ̀ rò?
Who send them?
Ọmọ ẹnìkan ṣoṣo ni àwa ní gbogbo wa. Ọmọ ẹnìkan ṣoṣo ní gbogbo wa.
We are all mans of the same son.
Ṣe nítòótọ́ ènìyàn ni àwa.
We are true men.
Àwa ìránṣẹ́ kì í ṣe àmì.
Thy servant nor spy.
Ó sì wí fún wa pé bẹ́ẹ̀ kọ́.
And he said unto them, No.
Ó fẹ́ gbò wọ́n.
He wanted to cover them.
Ṣé o mọ̀ pé ńgbà mí tọ́tà bá yọ ẹ́ lẹ́nu pọ̀, ìwọ gan náà ó mú ọ ṣeré ńjọ́ ọwọ́ rẹ bá bà wọ́n.
At times, if enemies torment you are going to do as such.
Ó ní bẹ́ẹ̀ kọ́.
He said no.
Ṣùgbọ́n láti rí ìhòòhò ilẹ̀ yìí ni.
To see the secret of the land, that's why you come.
Lẹ́sẹ̀ wá. Wọ́n sì wí pé arákùnrin 12 ni àwọn ìránṣẹ́ rẹ̀.
And they said, The servants are 12.
Ọmọ ẹnìkan náà ní ilẹ̀ Kénáánì.
We are the son of someone in the land of Canaan.
Sì wò èyí àbíkẹ́yìn sì wà lọ́dọ̀ bàbá wa lónìí olónìí, kò sì sí nǹkan Kò sì kò ẹ ọ̀kan kò sì sí.
Behold, the youngest is with our father. And today, And there is And And one is not.
Ọ̀kan kò sì sí. Ta lọ̀kan tí ò sí yẹn?
Who is that one?
Òun náà ń bá sọ̀rọ̀ yẹn.
They are talking to him.
Àwọn tó rí wọn ti gbálẹ̀.
They are Where you been running, begging.
Gbogbo bí o ti ń tọrọ owó tọrọ agbé mọ́tò ọbẹ̀ mọ́. Gbogbo bí o ti ń gbà oúnjẹ, pinnu pé ó ti tó gẹ́.
Determine that it's enough.
Lọ máa bẹ tíṣà bẹ gbogbo pé ó ti tó gẹ́.
It is enough.
Tó bá máa ń sanwó school.
If you pay your children's school fees, and if you pay before another time comes,
Tó ti máa ń sanwó lẹ̀ kí kí term tó pé. Tó o bá kún ọmọ ẹ lọ school yẹn mọ́.
If you not take your children to that school, the school authority will not be happy.
Inú tíṣà yẹn dùn. Wọ́n ní ẹ̀hìn, èwo ló wá dín láàrin yín?
Which one has come?
Àbígbẹ̀yìn wọn ó wà ní ọ̀kan ọ̀kan kò sì sí.
No one is not.
Ẹsẹ̀ 14, Joseph sì wí pé òun náà ni èyí.
Joseph said unto them, That is it.
Mo sì wí fún wa pé àmì ni ẹ̀yin.
And I speak unto you, You are spies.
Ah, Ọlọ́run ó dàbíra láyé yín.
God is going to make wonder with you.
Bí ẹni pọ́n sọ mí lóko kú Mọ̀dẹ́kẹ́
I see him being stoned from Modakeke.
Lè ṣe lé mi jáde togun-togun.
Debt all here and there.
Ah, mo ẹkún mo bá kó ń lu mi jọ náà.
He wept before he went.
Mo lọ rìn àjò tí ìyá mi àti bàbá mi ò mọ̀.
A journey that the father and mother did not know.
Mo ń rìn kiri.
He was just wandering away.
Ọjọ́ tèmi ìyàwó mi ò bá kú àtọmọ kan sábí.
The day that they were about to die, let me tell you,
Jẹ́ kí n sọ fún ẹ. Kò sọ́tà ló lè mú ọ.
there is no enemies.
Wọ́n kàn yọ ọ́ lẹ́nu ni.
They are just being tormented.
Ìyọlẹ́nu náà lè máa dópin lónìí.
They are going to be glory.
À ń sá.
They were running.
A fẹ́ sá kúrò lẹ́kọ̀ọ́.
They want to run from Lagos.
Ìgbà tá a fẹ́ sá, a jẹ́ kí lè oṣù torí àwọn tá a jẹ́ ń gbèsè.
When they want to run, they went to be evening because of those.
Mo ti wà nù yàrá kan fódìdí oṣù kan láì jáde síta.
He was in a room for a month without going out because they are looking for him.
Tó náà ń wá mi kiri. Àwọn wà dà báyìí.
And they are those.
Níbo náà wà gan-an?
Where are those now?
Mo ti lọ bọ́n lẹ́kọ̀ọ́, mo ti lọ sanwó wọn.
They are Go and refund their money that did not see.
Tí ń rí mi ò rí. Bọ̀tí yọ̀ ń bá rí ní sọ̀sàwọ̀ ẹ̀.
The day he is going to pay.
Àwa dé ẹ̀ Sẹ̀mẹ̀ border.
They went to Seme border. They got to Seme border.
Dàtà débẹ̀.
When they got there,
A wọ mọ́tò Togo.
and they boarded Togo bus.
Ọjọ́ yẹn là bá kú.
That day they are about to die.
Dírẹ́fà ti sùn lọ.
And the driver was fast asleep.
Àkọ́bí mi ń gbà yẹn mo oṣù 7.
And just 7 months old.
Lógún ti lé mi kó gbangba.
And he was being worried with problems.
Dírẹ́fà ti sùn.
And the driver was and with some people.
Èmi àti ẹ̀wọ̀n mi àtọmọ wà ní mọ́tò àtàwọn kan. Bó ṣe tají báyìí.
As he woke up and he was about to stumble.
Mọ́tò ṣe bàlàbàlà. Olúwa sọ pé ọmọ mi tán fi gbèsè lé kiri.
And God said, And those my people that's been running for death, and the day of death hasn't come.
Ọjọ́ kúrè pé. Ẹ gbàdúrà.
You are going to pray.
Gbogbo àwọn tán fi mí ṣẹ̀sín.
Those that have been making shame of me,
Olúwa jẹ́ ó rí ayẹyẹ mi.
let them see my celebration.
Ẹ rí ẹ̀ńtán ló ti kú.
The person that said has died.
Òkú náà ń bá sọ̀rọ̀ lójú wọn.
And they are talking to the dead person.
Ó lèmi lẹ̀ ń bá sọ̀rọ̀ yìí.
You are talking to me.
Àmì nìyí.
You are spies.
Ah! Dúró ṣé ọ̀rọ̀ òní ṣé ọ̀yọ́ gbàdúrà.
Don't you supposed to pray?
Kó tún délé kó gbàdúrà.
And you get on pray.
Aláàánú tí ó fọ̀ jáde mi ò fi ọ́ sí. Ó bá pàdé lórúkọ Jésù.
You are going to meet.
Jẹ́ kí ọ̀rọ̀ mi ó da ayẹyẹ.
Let my matter turn to celebration.
Lójú everybody.
In the sight of everyone.
Kí ni kọ́rọ̀ rẹ ó ṣe? Kí ni kọ́rọ̀ rẹ ó ṣe?
What should God do?
Kí ni kọ́rọ̀ rẹ ó ṣe?
What should your matter turn to?
Ẹnìkan, "Daddy."
You say, "Daddy, we are looking for you at abroad."
Àwọn àánú èbó. Adéọ̀sùn ní èbó tèmi o.
They say these places they abroad.
Mo mọ̀ ń gbádùn ewé iṣẹ́ ìwéyàwó mi ń dáko. Ókè ẹ̀ mọ̀.
You don't know. Mommy is a farmer.
Kì í wá kì í ta o.
She don't sell it.
Ẹ ọba kan lọ close mọ́ ìyàwó mi pé à máa gba bìtẹ̀ lọ́dọ̀ dájú ẹ̀ níbo kì í ṣe irú ṣọ́ọ̀ṣì láti mọ̀ sí.
It's not here.
Níbo wá ní à wọ́n ní mọ́mí ń dáko owó dẹ̀ wà ń bí nǹkan oko irọ́ à ń jẹ́ ni o mo ń jẹ wúro.
Eating vegetables.
Mo ń jẹ Ewédú, mo ń jẹ ẹ̀fọ́ tẹ̀tẹ̀, gbogbo ẹ̀ ìyá mi ń gbìn, mo tún ń jọ̀gẹ̀dẹ̀ ẹ̀ màá dín dòdò jẹ́ àṣìgbò ẹ̀ fáwọn ìyàwó ń dáko, but ẹ mọ̀ pé sóko bí inú gbó o, oko ẹ̀gbẹ́ lé ní dá o. Wọ́n wá ní wá sí Amẹ́ríkà, kí ni mo fẹ́ ẹ̀dúró lókè lẹ́ńtà ń bẹ́ o. Èmi kẹ̀ ẹ sá fi mí lẹ̀ ẹ sá gbogbo mi bí But gbogbo yẹn là ń lé ń jò ní ìwọ́n tó ń lọ Amẹ́ríkà.
You that you are pursuing America, Pray that your way should be open.
Gbàdúrà kọ́ ni ọ là. Wọ́n fi lu ẹ o lè mọ́ ní interest.
You may not have interest again.
Èyí ò lò lọ́kọ́ ló ń fẹ́ lọ máa jókòó bẹ́ẹ̀ ń lọ jókòó ń lọ jókòó ní òtútù tí gbogbo ẹsẹ̀ mi ọmọ kákò, tí gbogbo jẹjẹrẹ ọmọ jẹsẹ̀ wọn, yìnyín ọmọ ṣe yìnyín, wọn á tún taná gbóná mọ́ ẹ lára, yọ ọmọ gbogbo ẹ ọmọ gbóná tẹ́ ẹ bá jáde ogun.
Money and going there.
Ẹ gbàdúrà.
Pray.
Olúwa, jẹ́ kí ayé ó rí mi.
Lord, Let people see me.
Jẹ́ kí yẹ̀yẹ́ mi ó já yẹyẹ.
Let my matter turn to celebration.
Jẹ́ kí ọ̀rọ̀ mi ó já sí ayọ̀.
Let my matter turn to joy.
Jẹ́ kí aláàánú kan gbé mi dìde. Àdúrà.